Mo ké gbogbo ọmọ Yorùbá, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá. Mo kí ẹ̀yin ìyá wa àti ẹ̀yin bàbá wa. Mo kí yín fún iṣẹ́ ribiribi tẹ́ ń ṣe lórí ìgbédìde àti ìtẹ̀síwájú òmìnira Yorùbá. A kí yín, a yìn yín torí pé ẹ jẹ́ kó sú yín, ẹ jẹ́ kó rẹ̀ yín. Gbẹ̀yìn àṣẹ yín lọ́ba o, torí pé ẹ jọ wá lójú. Èrò ọ̀tá pé ìran Yorùbá ò ní lọ, ẹ jọ̀ọ́ wá sí ìmúṣẹ. A dẹ̀ ń rí ọwọ́ agbára yín, àárí akitiyan yín bẹ́ẹ̀ tí ń làkàkà lójoojúmọ́ pé kí ìran Yorùbá ó lè ní òmìnira tó pé. Yóò máa ju yín ṣe, kò ní bàjẹ́ fún yín o. Yóò máa ju yín ṣe, kò ní bàjẹ́ fún yín. Mo dẹ̀ kí gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ̀yin akọni sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá, ẹ̀yin tí ò jẹ́ kí ẹ̀rù Nàìjíríà ó bà yín láti béèrè fún ẹ̀tọ́ yín, ẹ̀yin tí ò jẹ́ kí ẹ̀rù Nàìjíríà ó bà yín láti mú ìkólọ wa tó ti sọnù láti dá padà. Bẹ́ẹ̀ bá ti ń wọlé, ẹjọ́ ẹ máa bá mi ṣe àyè, yóò dára fún yín, ojú ò ní tì yín. Mo kí gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ látòrí bàbá wa Òsínì Àjídé ara yọmọ jẹ́ máa sá o, Alájà Queen, bàbá Ògùn Ríbidó, Alájà Sábì, Dr. Sábì, yes, Koiki Media, Lady K, Lady B, ọmọọba Adéjọkẹ́ Adélànwá, Ìjìnlẹ̀ Marcus, ìyá mi Òṣàtọ́lá, Yèyé Dára Talk Show, Yorùbá Wuyì, Yorùbá Wùmí, Mass Burial, Kasmon, Adémọ́lá Adérèwá, Adé Abárèwá, yes, Omíyalé, gbogbo yín pátápátá ni mo kí. Ṣáìdì ire, Ṣáìdì ọmọbọ̀tá, àkú iṣẹ́ náà. Ọlọ́run ó ràn wá lọ́wọ́, àwọn onílẹ̀ yóò tì wá lẹ́yìn o. Bí a ti ń ṣe, ẹ má jẹ́ oṣù wa. Bẹ́ẹ̀ni ò bá tí ì débi ìsinmi, kì í sinmi o. Ntẹ́nìyàn ń létí ò bá tí ì bá, kì í rẹ̀wẹ̀sì. Ohun tá à ń wá, ohun tá à ń lé àti ìbá. Nípa petition wa, níbo la bá ṣe dé? Gbogbo ọmọ Yorùbá wá pátápátá lé. Lóòótọ́ la sọ pé àfógún adẹ̀fẹ́ gba òmìnira, ó dára bẹ́ẹ̀. Lóòótọ́ la sọ pé àfẹ́ jẹ̀gbọ̀n, ṣùgbọ́n òmìnira wa ó ṣe pàtàkì, ó dẹ̀ ṣe kókó. Tá a bá fógun, tá a bá fẹ́ jẹ̀gbọ̀n, nǹkan kan náà láṣà máa lò. Òun ló mú petition yìí jáde. Mo dẹ̀ fẹ́ kẹ́ jẹ́ ká mú petition yẹn gẹ́gẹ́ bí iṣẹ́. Mo ti sọ dáadáa, a ní state mẹ́jọ tó dájú. Tí state mẹ́jọ ìjọba múra pé wọ́n sá eré wọ́ 1 million petition, that is 8 million. Ṣé ẹ rò pé a lè ṣe ni? A lè ṣe, we can do it. Ìyà ènìyàn ò jẹ́ Yorùbá. Mo bẹ̀ wá torí Ọlọ́run, ẹ jẹ́ ká rí i pé iṣẹ́ ni, pé ohun tí a ò gbẹ́dọ̀ má ṣe ni, ojúṣe wa ni. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo la fẹ́ bọ́ kúrò nínú ìyà, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo la fẹ́ bọ́ kúrò nínú ìpọ́njú, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ní ìyà tá à ń jẹ yìí ó ti sú wa. Bàbá mi Adéwálé Clef, you are welcome. Ìyá mi Ṣọlá Abíkóyè, bàbá Michael O Awẹ́, yóò dára fún yín sà, ojú òní tì yín. A nílò iṣẹ́ láti ṣe. Petition yẹn ṣe pàtàkì. Wọ́n ní ọmọ máa kú, ọmọ máa yá, á ṣàkọ́ lọ́mọ pé ẹ kú ewu ọmọ. Níbi tá a dé, kò yẹ ká gba ẹ̀mí ìrẹ̀wẹ̀sì láàyè. Ṣé àwa tó sọ pé ó máa sú ní oṣù kan, ẹ fún wọn lóṣù kan, ẹ fún wọn lóṣù 2, síbẹ̀síbẹ̀ náà, kàkà kó rẹ̀ wá, a sì ń ta pọ́npọ́n náà ni. Ìyá mi Tóyìn Lọ́lá ọmọ Àtàlàbí, Ojúlówó ọmọ lẹ́kìtì, yóò dára fún yín, kò ní bàjẹ́ fún yín. Petition yẹn jẹ́ ohun àgbẹ̀dọ̀ má ṣe fún wa. Ẹjẹ́ àṣà eré ẹ̀. Tó bá jẹ́ pé lóòótọ́ la fẹ́ bọ́ nínú ìyà, la fẹ́ bọ́ nínú ogun, la fẹ́ bọ́ lọ́wọ́ àwọn tó ń gba ẹ̀tọ́ wa lọ́wọ́ wa, la fẹ́ bọ́ lọ́wọ́ wọn, àwọn tó ń fo rere tó fi ń yàn wá lójú pé òun rèé o, ògo yín rèé o, ṣùgbọ́n kò ní kàn yín lọ́wọ́, kò ní tẹ̀ yín lọ́wọ́, a ò ní fi lé yín lọ́wọ́. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo la fẹ́ bọ́ lọ́wọ́ wọn, àwọn ọba ilẹ̀ Yorùbá tó sọ wá di bọ́ọ̀lù tán gbá wa kiri, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo la fẹ́ gbára wa lọ́wọ́ wọn, tó bá dẹ̀ jẹ́ pé lóòótọ́ àti lódodo ní ìgbé ayé ẹrú ti sú wa, ká jẹ tàárọ̀, ká má jẹ talẹ́, ká má jẹ tọ̀sán ló ti sú wa, 001, àwọn míì 100, àwọn míì 010. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ní ìgbé ayé yẹn ti sú wa, petition yẹn gbẹ́dọ̀ jí, ó gbẹ́dọ̀ ṣe ohun pàtàkì lọ́kàn wa nírú àkókò tá a wà yìí. Mo sọ lẹ́ẹ̀kan pé 155 million nínú out of almost 80 million Yorùbás, èmi lè rò pé ó yẹ ká lè rí bíi 10 million. Bí orin Ayébẹ́lẹ́ ni oní tí 80% bá ti fẹ́ràn o, ká fi 20% tó kù lẹ̀ ká máa gbé mú. Ohun gbogbo lọ déédéé bó ṣe yẹ kó lọ ní ilẹ̀ Yorùbá. Èmi wá bẹ̀ ẹ̀yin ọmọ Yorùbá lóòótọ́ àti lódodo, most especially àwa tá a wà ńlé. Ọ̀pá gbèmí wá ní àwọn àní data. Ẹ gbàgbé nípa ọ̀rọ̀ data. Ẹ pe àwọn ènìyàn yín tó bá wà ńlé, majority of them, ẹ lè fún mi ní nọ́mbà wọn tàbí kẹ́ ẹ fún wọn ní nọ́mbà mi kẹ́ pè mí, á wá wọn kàn. Mo sọ, oríṣiríṣi ẹgbẹ́ ló wà ní ilẹ̀ Yorùbá lénìí tá a lè lọ, tá a lọ gborúkọ wọn. Ọ̀pọ̀lọpọ̀, mo ń tẹnumọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn onímọ́tò yẹn ni wọ́n jèrè iṣẹ́ tó ń ṣe, táwọn náà tí Nàìjíríà ti sú wọn, táwọn ò fẹ́ jírí ìyà mọ́. Ẹgbàá nọ́mbà wọn. Ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó ń produce wa lélẹ́yìí, òun tún rèé, 1,000, 1,000, that is 2,000. A ti ṣe bíi 2,000 méjì kọjá, àṣetú lọ gba eléyìí nísìn. Ó lè rèdí, mi ò fẹ́ kẹ́ ẹ rí orúkọ àwọn yẹn ní torí àwọn oníyànmọ̀yànmọ̀ òun lẹ̀ ń wò yìí, òun lẹ̀ ń wò yìí. Tẹ́ bá wonú ẹ̀ dáadáa, ṣe rí, ṣe ń wò, ṣe ń wò, iṣẹ́ talẹ́ nìyẹn tèmi máa jókòó tì. Ẹ̀yin náà, you can do it. Ẹ̀yin náà lè ṣerú ẹ̀. Ẹ lọ sáwọn association yẹn, ẹ lọ gborúkọ wọn. Tẹ́ bá lórí ọ̀fẹ́, ẹ tẹ́. Tẹ́ ẹ bá dẹ̀ lórí ọ̀fẹ́, bọ́n ṣe kọ́ fún yín, ẹ gbé lọ. Ó pọ̀ dáadáa lọ́wọ́ mi o. Òun rèé, òun lẹ̀ ń wò yìí. 5 million yẹn gbẹ́dọ̀ pé ó tún gbẹ́dọ̀ lé, kí gbogbo àgbáyé lè mọ̀ pé lóòótọ́ lódodo ìran Yorùbá fẹ́ bọ́ kò nú ogun. Òun rèé o, òun rèé o, òun rèé. Ìkan lélẹ́yìí, another one lélẹ́yìí, 1,000, 1,000. Bíríkìlà wà ń bẹ̀, tailor wà ń bẹ̀, mẹkáníìkì wà ń bẹ̀, alumílíọ̀n wà ń bẹ̀, nylon seller wà ń bẹ̀, àwọn ìyálé onírú, ìyá aláta wà ń bẹ̀, ìyá elépo wà ń bẹ̀, iṣẹ́ wo ló tún wà, hairdresser wà ń bẹ̀. Ohun gbogbo tẹ bá mọ̀ pé a lè gbà táwa náà ó fi ní orúkọ báyìí láti sọ di iṣẹ́, torí nǹkan rẹ̀ òun fẹ́ kàn ṣe, òun èèyàn ló máa yarí pé àní mo fẹ́ ṣe rere. Mo fi yọ́nú Ọlọ́run bẹ̀ yín, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo bẹ̀ yín, mo fi onílẹ̀ bẹ̀ yín, mo fi àwọn bàbá wa tó ti kú nínú ìyà tó ti lọ, mo fi bẹ̀ yín, tán jàjàjàjàjà tó rí pé orí ìjà yẹ lẹ̀mí wọn pinlé lórí, mo fi bẹ̀ yín. Ẹja jáde, ó tó àkókò fáwa náà láti jáde. Petition yẹn a gbọ́dọ̀ sign. Òun rèé, kí wọ́n gbé kémi gbé, òun ló lè mú kí ìran Yorùbá ó tètè bọ́. Ṣé àwa tí jẹ́ pé wọn ò fẹ́ wa lájọ ta la fẹ́ dárin? Ó tó àkókò fún wa láti dìde ká gbára wa lọ́wọ́ wọn. Petition yẹn gbẹ́dọ̀ pé àìgbẹ́dọ̀ má ṣe ni.
Petition yẹn gbẹ́dọ̀ pé lábẹ́ bó ti wù kó rí. Mo ní kí gbogbo ẹ̀yin ọmọ Èkìtì, ẹ máa sáré 1 million, ah, 1,000. Gbogbo Èkìtì máa sáré 1 million, kí Oǹdó máa sáré 1 million, Kwara, Kogi wọ́ 1 million, Ọ̀ṣun, Ọ̀yọ́, Ògùn 1 million, dójú ó fi dé Èkó 1 million. That is almost 8 million petition. Kán lè mọ̀ wípé ohun tá a dọ́wọ́ lé yìí, àgbẹ̀dọ̀ má gbà ní ìyà tó ń jẹ wá yìí, á jìyà mọ́. Mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, ẹ fi ṣiṣẹ́ ṣe, yóò dára fún yín o. Èmi ò wá wá ṣètò, mo kàn wá sọ fún yín náà ni àìdí àtẹ lè lò. Tẹ bá rẹni tó jẹ́ pé níbi iṣẹ́ wọn ó jẹ́ secretary, ẹ gbà á. Gbogbo ẹ̀yin tíṣà, ẹ gbà á, ẹ gbà list yẹn wálé, ẹ já fill ẹ̀, kán lè mọ̀ wípé ìyà là ń jẹ bí ẹni jẹ yán, ìyà là ń jẹ bí ẹni jẹ ṣù, ìyà náà là ń jẹ bí ẹni jẹ kọ, pé a dẹ̀ fẹ́ jìyà mọ́. Àwa náà fẹ́ rí ògo wa lò, a fẹ́ jìyà mọ́, a fẹ́ kí ẹ̀tọ́ wa kó tẹ̀ wá lọ́wọ́ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè olómìnira. Yóò dára fún yín.